Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 25 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ilé báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ wípé wọn ò tí ì fọwọ́ òsì júwe ilé fún Emefiele. Aisha Yesufu ti sọ wípé ààrẹ Muhammadu Buhari kò lè fọwọ́ òsì júwe ilé fún gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láyé. Àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe ló ti bẹ̀rẹ̀ sí fi Dino Melaye ṣe yẹ̀yẹ́ lórí bí kò ṣe gba tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹnìkan tó jẹ́ dókítà ló ti sọ wípé èsì àgbéta lórí ohun tó ṣekú pa Timothy Adégòkè ni kò ṣeé tẹ̀lé. Lọ́wọ́ kan náà, ń ṣe ni àwọn kan ti ń dún mọ̀húrúmọ̀húrú síjọba láti tètè tú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jí gbé ní Sokoto sílẹ̀ lẹ́yìn wákàtí 48. Ẹgbẹ́ tí àwọn ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì tá a mọ̀ sí CAN ni wọ́n ti sọ ògúlùtù ọ̀rọ̀ sí ikọ̀ IPOB tí wọ́n sì pè wọ́n ní aṣekúpani àti ojú ẹ̀dá. Ìròyìn ilẹ̀ òkèrè. Ilẹ̀ India ni yóò bẹ̀rẹ̀ sí máa ra epo lówó tí ò gúnpá lọ́wọ́ Russia báyìí. Ìròyìn eré ìdárayá. Akópa nínú ìdíje fún ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ti Nàìjíríà tó pẹ̀ ń jẹ́ Noble, òun ni ó ti rọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n bá pegedé láti kópa nínú ìdíje ti NPFL. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ amóhùnmáwòrán yín yẹn lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Central Bank of Nigeria, CBN, òun ló ti ṣẹ́ lórí ìròyìn kan tó ń sọ wípé wọ́n ti yọ gómìnà báńkì àpapọ̀ dànù kúò lẹ́nu iṣẹ́, ẹni tí í ṣe Godwin Emefiele. Èyí gan ló ti ń tàn jáléjáko lójú àwọn ojú òpó ayélujára, eléyìí tí wọ́n ń gbé wípé ààrẹ Muhammadu Buhari ti fọwọ́ òsì júwèlé fún Godwin Emefiele, eléyìí tí wọ́n ti fi àwọn oríṣiríṣi ẹ̀sùn kàn. Ní báyìí ní báńkì àpapọ̀ ti wípé àwọn ò tí ì gbọ́ ohun tó jọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ adarí ìsọfúnni fún báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Osita Nwanisobi, òun ló ṣàlàyé wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé ààrẹ Buhari ti fọwọ́ òsì júwe ilé fún un, léyìí tí àwọn kan ń gbé kiri nítorí òun wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú àti nítorí ètò òdìbò ọdún 2023 ló jẹ́ kí wọ́n máa fọ́nrú irọ́ bẹ́ẹ̀ káàkiri. Ọmọbìnrin kan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́, Aisha Yesufu, òun ló ti sọ pé ààrẹ Muhammadu Buhari òun ni kì í tẹ̀lé òfin lórílẹ̀‐èdè yìí, tí ó sì jẹ́ pé kò lè fọwọ́ òsì júwe lé fún gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láyé, ẹni tí í ṣe Godwin Emefiele. Bẹ́ẹ̀ bá gbàgbé, ńṣe ni àwọn ìròyìn kan lọ jákèjádò ojú òpó ayélujára tó ń ṣàfihàn wípé wọ́n ti yọ gómìnà báńkì àpapọ̀ Godwin Emefiele kúrò ń ṣẹ́bi ẹ̀ ń yọ jìgá, látàrí pé òun náà nífẹ̀ẹ́ láti díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC sípò ààrẹ, eléyìí tí wọ́n ní ń ṣe ni ó jẹun tó kù díẹ̀ káàtó. Èyí gan ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀hún Aisha Yesufu fi ń fọ̀n pé ààrẹ Muhammadu Buhari ló dá lójú pé kì yóò yọ ọ́ láyé, nítorí kì í ṣe ààrẹ tó máa ń tẹ̀lé òfin lórílẹ̀‐èdè yìí. Èyí gan ni Aisha Yesufu gbé sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ níbi tó ti ń sọ bí ìfẹ́ tí ààrẹ Buhari ní sí gómìnà náà Bó ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè yìí, tó sì tún ṣàfihàn ààrẹ Buhari gẹ́gẹ́ bí aláìtẹ̀lófin ẹ̀dá. Fídíò kan tó ti ṣàfihàn àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe eléyìí tí ó bẹ̀rẹ̀ sí fi Dino Melaye ṣe yẹ̀yẹ́ látàrí bí kò ṣe láǹfààní àti gba tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lè tún ṣe aṣòfin tí ó máa ṣojú ẹkùn ìwọ̀ oòrùn Kogi nípínlẹ̀ Kogi. Melaye òun ni ó jẹ́ pé ó ti fìgbà kan rí jẹ́ aṣòfin nílé aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ, àmọ́ tó padà pàdánù ipò rẹ̀ nínú àtúndì ìbò abẹ́nú kan tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn lọ́jọ́ 24 oṣù karùn-ún. Ìròyìn ṣàlàyé síwájú pé Dino Melaye ló ní ìbò tó jẹ́ 191, tí TJ Yusuf tó jẹ́ ẹnì kejì ẹ̀ tí wọ́n jọ ń díje fúnpò ọ̀hún ní ìbò 163, léyìí tí Dino Melaye ó fi di ẹni tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ látọwọ́ àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe nínú fídíò náà eléyìí tó tàn kálẹ̀ kakò.
Loser, Dino, you are a loser.
Dino, Dino,
you are a loser. you are a loser. Dino, you don lose Senate pátápátá. Dino, kí ló máa ń ṣe ẹ náà? Ó yẹ kó máa gbọ́ tàn. Ọ́ ní ọmọdé ò gbọ́ tàn, ó gbàrọ̀bá, àrọ́bá ní bàbá ìtàn.
Ó ní
Fáyọ̀ṣe ti ń jàmàlà tiẹ̀, kò ń ṣèní, kò ń ṣàná. Béèrè lọ́wọ́ àwọn tó ń lọ sí ìyá Ọ̀yọ́, kò ń ṣe politics rárá. Wọ́n wá lanu, ó sọ̀rọ̀ ságbàlagbà, ó gbẹnu bí ó ṣe yẹ kó gbé, ó sọ̀rọ̀ ságbà ìrẹ́ Dino. Ó yẹ kó máa ro. Sorry, sorry.
Bye bye, sorry.
Sorry.
Go back to APC.
Ọ̀jọ̀gbọ́n kan tó tún jẹ́ dókítà onímọ̀ ṣègùn òyìnbó tí ṣàgbéta lórí ohun tó bá ṣekú pani, ìyẹn Olúṣẹ́gun Sylvester Òjó, ló farahàn níwájú ilé-ẹjọ́ gíga tìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè eléyìí tó ń lọ lọ́wọ́ nílé ẹjọ́. Ìròyìn ṣàlàyé wípé Olúṣẹ́gun Sylvester Òjó ló ń sọ fún ilé ẹjọ́ wípé èsì àgbéta eléyìí tí àwọn kan ń gbé jáde lórí ọ̀rọ̀ Timothy Adégòkè pé wọ́n ṣekú pa á ní kò lóòótọ́ olókanú, tó sì tún wípé ara rẹ̀ ló ti ń jẹrà léyìí tí kò sì sí èsì àgbéjáde tí wọ́n lè tún mú jáde tó lè jójúlówó láti díẹ̀. Èyí gan ni wọ́n fi léde lẹ́yìn ìgbà tí ròyìn ti fi hàn dé ṣáájú wípé ṣe ni wọ́n ṣekú pa Timothy Adégòkè tó jẹ́ akẹ́kọ̀ọ́ kan nílé ẹ̀kọ́ fásitì OAU nílùú Ilé-Ifẹ̀, eléyìí tí wọ́n ṣekú pa nínú ilé ìtura ti Hilton Hotel tí Rahman Adédọ̀yìn tó ní ilé ìtura náà, léyìí tí wọ́n fi gbé Adédọ̀yìn àtàwọn mẹ́fà míì wá sí ilé ẹjọ́ láti wá máa kojú ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìṣekúpani àti àwọn ẹ̀sùn míì eléyìí tí wọ́n kó síwájú wọn. Ilé ẹjọ́ ó ní ó sì ń ṣe ìgbẹ́jọ́ náà lọ́wọ́ níwájú adájọ́ Adépèlé Òjó. Ìròyìn ṣàlàyé síwájú wípé àgbà ọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà òun ló ti ń béèrè àwọn ìbéèrè kan eléyìí tó ń jẹyọ lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè níwájú ìjókòó ilé ẹjọ́. Lọ́wọ́ kan náà, àwọn ikọ̀ kan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn eléyìí tí wọ́n pè ní AIDS Rights Advocacy Group ló ti ń pariwo sóde, eléyìí tí wọ́n jẹ́ láti abẹ́ igun ti àwọn akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti Hùríwà, wípé ń ṣe ni kí àwọn elétò ààbò tètè gba àwọn tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí àwọn kan jí gbé lówùúrọ̀ òní padà lẹ́yọ̀sọ́kà láàrin gbèdéke ọjọ́ 2. Èyí gan ni wọ́n fi sóde lẹ́yìn ìgbà tí àwọn jàǹdùkú kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí déédéé ya wọ ilé ìjọsìn kan tó ń bẹ lábẹ́ ẹni tí í ṣe Bishop Kukah, tí wọ́n sì gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì lọ lówùúrọ̀ òní, tó ń ti bí wọ́n tún ṣe jí àwọn méjì míì mọ́ wọn tíye wọ́n jẹ́ mẹ́rin níye. Ìròyìn ṣàlàyé pé àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí òun ló ti ń fọ̀n sóde wípé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ akitiyan kéyìí kó má bàa máa túbọ̀ mú ìwà ọ̀rọ̀ ẹ̀sìn dání lórílẹ̀‐èdè yìí.
Ẹgbẹ́ ti Kánò lórílẹ̀‐èdè yìí ti ẹ̀ka tìpínlẹ̀ Anambra ló ti ń nàka àbùkù sí ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB lórí pé ń ṣe ni wọ́n ṣekú pa ẹnìkan tó ń jẹ́ Fatima àti eléyìí tó jẹ́ aboyún kan tó ń ti àwọn ọmọ rẹ̀ mẹ́rin, eléyìí tí wọ́n ní ó jóun tó kù díẹ̀ káàtó. Èyí gan ló wáyé ní ìpínlẹ̀ Anambra tí ikọ̀ náà tó jẹ́ ti ẹgbẹ́ CAN tẹlẹ́sìn Kìrìsìtẹ́nì Nàìjíríà tó fi ń nàka àbùkù sí ikọ̀ ti IPOB gẹ́gẹ́ bí eléyìí tó jẹ́ aṣekúpani àti eléyìí tí ò ní ìfẹ́ ọmọnìyàn nínú, tó ń ti àwọn ìwà àṣekúpani eléyìí tí wọ́n ti fi ẹ̀sùn ẹ̀ ń kàn wọ́n léraléra. Èyí gan ni ìròyìn ṣàlàyé pé ẹgbẹ́ Kánò ọ̀hún ló rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ tó lọ́rìn, nítorí pé orílẹ̀-èdè yìí ló ti ń yí dọ̀ǹdé lásìkò yìí látàrí ìmẹ́ ètò ààbò tó ń wáyé lọ́tùn lósì jákèjádò. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Russia ti ṣetán láti máa ta epo lówó tó rọjú púpọ̀ fúnlẹ̀ India látàrí bí wọ́n ṣe ń ṣe ègbè lẹ́yìn wọn tí wọn kò sì ṣègbè lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè ilẹ̀ Ukraine. Ìròyìn ṣàlàyé síwájú wípé ilẹ̀ India ni wọ́n ti ṣetán láti máa fún ní àǹfààní àti máa repo lówó tó rọjú púpọ̀, léyìí tí ilẹ̀ Russia sì ti kéde ẹ̀ ṣáájú wípé orílẹ̀-èdè yòówù tó bá ń fọgbọ́n ṣàtìlẹ́yìn fúnlẹ̀ Ukraine làwọn yóò mú kí nǹkan kó túbọ̀ nira fún lágbọ́n ti ọ̀rọ̀ epo eléyìí táwọn ní lákàtà tàwọn. Ìròyìn eré ìdárayá. Ọmọkùnrin kan tó já gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè yìí tó sì tún múlé fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles, ìyẹn John Noble, ó ní ó ti rọ gbogbo àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n bá mú tí wọ́n sì pegedé láti lè kópa nínú ìdíje ti Nigeria Professional Football League, NPFL, láti lè túbọ̀ lo gbogbo àǹfààní tí wọ́n bá ní láti dá múṣemúṣe, eléyìí tí yóò fi wọ́n hàn gẹ́gẹ́ bí ẹni tó túbọ̀ dáńtọ́ nípa lílo gbogbo àǹfààní tó bá yọ sílẹ̀. Noble ló sọ eléyìí lásìkò tí ń farahàn lórí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan níbi ìtàkùrọ̀sọ kan tó wáyé. Ọmọkùnrin yìí náà ló tún jẹ́ amúlé fún ikọ̀ ti Ẹ̀yìnbá, eléyìí tí ó sì ṣàlàyé bí kò ṣe láǹfààní láti wà lára àwọn tí wọ́n mú, àmọ́ tó jẹ́ pé àwọn tí ó láǹfààní ni òun pàrọwà fún láti gbégbèsè akitiyan, pàápàá nínú àwọn ìdíje eléyìí tó bá ń wáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ fi ìròyìn sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́, òun lẹ́ẹ̀ fi pè wọlé sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé wọn ò tí ì yọ Emefiele kú òǹpò. Mo mú wá fún yín wípé Aisha Yesufu ti ní òun jẹ́rìí ààrẹ Buhari pé kò lè fọwọ́ òsì júwèlé fún Emefiele láyé. Ẹ tún rí gbọ́ wípé àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe bẹ̀rẹ̀ sí fi Dino Melaye ṣe yẹ̀yẹ́ látàrí bí kò ṣe rí tíkẹ́ẹ̀tì gbà. Mo tún mú wá fún yín wípé dókítà kan ló ti ń sọ wípé èsì àgbéta lórí ọ̀rọ̀ Timothy Adégòkè ni kò ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó jiná. Ẹ tún rí gbọ́ wípé àwọn ikọ̀ kan ti ń pagi ìkìlọ̀ fáwọn elétò ààbò láti tètè wá ìtúsílẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn míì tí wọ́n jí gbé lówùúrọ̀ òní ní Sokoto. Mo tún mú wá fún yín wípé ń ṣe ni ẹgbẹ́ CAN ti nàka àbùkù síkọ̀ IPOB lórí ìṣekúpani sí aboyún kan àtàwọn míì. Ẹ̀rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè pínlẹ̀ Russia ṣetán láti máa ta epo fúnlẹ̀ India lówó tó rọjú. Mo tún mú wá fún yín nínú ìròyìn eré ìdárayá wípé Noble Tó náà jẹ́ agbábọ́ọ̀lù ló ti rọ àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ tó pegedé fún ìdíje NPFL láti ṣàmúlò àǹfààní tí wọ́n bá rí. Èyí ní òpin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó tún dìgbà kan náà ká fèrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, the